Lórí lọ, ìrìn àjò kan tí ó yìí sí. Omi ló ń lo alákọ̀ọ́bí ní abẹ́ ìdúpẹ́ fọlọ́run ọba. Ìrírí lọ́jọ́ ìlọ. Ìrírí lọ́jọ́ ìlọ. Omi ló ń lo alákọ̀ọ́bí ní abẹ́ ìdúpẹ́ fọlọ́run. Àwíyá àgbà ọpẹ́ ní gbọ̀ngàn, àlàdé tó bá ń lóye, ọgbọ́n ìmọ̀ pẹ̀lú àgbékalẹ̀, ọ̀jọ̀gbọ́n nínú olórí. Ahámẹ́bù àbú àmàdà, ó já sọ́pẹ́ bá ń jọba, tó ń ṣètò ayé mi ní ọ̀run, kò dàrú ọlọ́run tó yìí ó tó yìí o. Ètò ayé mi ní ọ̀run, kò dàrú ọlọ́run tó yìí. Lọ́tún lọ́sì congratulations, ọ̀la yìí wọ́n lọ́la.
Kókókókó báyìí ni wọ́n gbóhùn alágogo, dùgbẹ̀dùgbẹ̀ báyìí ní ta kèrègbè.
Padà báyé mi lójoojì, àmì nínú ayé mi.
Pọnlápọnlá báyìí ni wọ́n gbóhùn bàtà, lákọlákọ báyìí ni wọ́n gbóhùn lu àgẹ̀rẹ̀.
Lájọ ọdún bàbá ìtúbọ̀ lè máa kí mi. Ọjọ́jọ́ ìlọ. Ọjọ́jọ́ ìlọ.
Sànyà Ògúnlékè, mo rọ́wọ́ yín bẹ̀. Ọlálékan Òyénàìkàn Òyénẹ́kàn, mo rí yín bẹ̀.
Ṣọṣọ mọ̀ pé iná ló ti jáde nínú ayé tẹ́nìyàn tó lè
Àìtí kúrò nílùú Ìlọrin o.
Sórí conference nìkan.
Àkànní tọ̀ yìí ìwọ Ọlámilékan, mo rọ́wọ́ yín o.
Ó máa gbọ́
Àkànbí a sì wà nílùú Ìlọrin.
Ọba tó falẹ̀
Lórí ọ̀rọ̀ yọ ọlọ́sùn yìí oní Kùránì.
Olóko tó ṣàdúrà. Ká má lè jẹ́ káwọn olóko àwọn olóko má ṣe fún wa. Adé ìyànjú tó jáde.
Michael Oyèdélé.
Àwọn olóko má ṣe lẹ́ẹ̀mẹ́ wa.
A kì í kí aláṣẹ tìkú iṣẹ́.
Ọlá alágbájá tàbẹ̀dọ̀.
Olúwaṣẹ́gun bíbí.
Ọlá àtàbẹ̀dọ̀ lágbájá ni wọ́n fẹ́ kọ́.
Orí
Owó ojú ẹ̀ ti ṣògbọ̀n ṣòlè dúró.
Ojú ọ̀rọ̀ tí láǹfààní àti ń débi agbami ibi tí wọ́n kà yá ọlọ́sùn yìí oní Kùránì wà.
Kó padà lè wá ìyá ẹni àbí ṣòlè tẹnu sí i bọ̀.
Mo kí brọ́dà mi Abdullahi Àkànbí.
Máa jí máa sùn kó dẹ̀ bá.
Àtọ́ba lọ́yẹ.
Ìyọjú papọ̀ àkànbí ló bá lólógo.
Prince Adékúnlé, mo rí yín bẹ̀.
Èyí ìmọ̀ ti gbé ìjọba.
A ṣètò kan láyà àjẹta.
Èdè láyé ń fi wá ẹ̀ kiri.
Lẹ́yìn ìgbà tá a rí fọ́nrán bàbá wo òkúta gidi tí wọ́n ní gbogbo ẹ̀tọ́ ìyá Ìlọrin, ìyá Ọ̀ṣun bò ló wà.
Kiri ọlá ìmọ̀ ó ti di máa yí ọ̀pọ̀ má di nákìlá mọ́ lọ.
Mo gba ìpè. Mo gba àwọn ìpè bíi mélòó kan tí ó láǹfààní tó fi mí lójú ọ̀nà.
Omi ló lọ́kàn bí tí wọ́n mọ̀.
Ìgbà tó dàyà ọ̀sán yẹn.
Fọ̀rọ̀ àkànbí wẹ́mi bọ̀. Ẹni mọ̀ yóò mọ̀ tán. Wọ̀nyíwọ̀nyí àbí ọ̀gá.
Brother Abdulaziz Taiwo, mo kẹ́yìn náà.
Tí mo mọ̀, kò pẹ́ méjì débi.
Ó wá níbi tí wákà yìí wà.
Owó ọlọ́run ló fi fún ẹ. Má wulẹ̀ bá díje.
Inú Ìlọrin náà ló wá sí.
Omi ọgbọ́n òye.
Gbogbo àwa tá a láǹfààní tá a sọ pé bàbá wa ṣe Kàlífùlání ó ti gba Mọ́kà.
Ní àtù. Onímọ̀ òye kọjá.
Wọn ì tí ì gba Mọ́kà.
Amóye àgbà.
Òun ní gbogbo ìgbà a kì í dákẹ́.
Kíní kan ṣẹ̀nà kọ́lọ́.
Àmọ́ látàrí ọ̀rọ̀ Mọ́kà yìí, ṣe mọ̀ pé ìyá Ọ̀ṣun náà á òjòjò ṣògùn ara ògùn òlé. Ó dàbí ẹni tí wọ́n fún visa kó lọ UK ní tí visa wá fẹ́ expire mọ́ lọ́wọ́, ṣó mọ̀ pé yóò ní BP.
Iṣẹ́ ọjọ́ kan kọ́ ara.
Gbogbo Ìlọrin wọ́n ti ń pè lóní Kùránì lálàájà.
Orí adé ni àbí kí n pè é ní tọ̀nà ẹ̀bùn àkàbàdé.
Ìyá kan ti fẹ́ dá alámòdì lórí ọ̀rọ̀ pé wọ́n lọ Mọ́kà yìí, wọ́n lọ Mọ́kà yìí, ní ọ̀fẹ́ bí kò lọ́mọ́ àlàjà.
Tí mo mọ̀ ẹ́.
Ó ti wá ní wípé kárawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn lọ́lá onípòjípò.
Jẹ́ wípé gan ní tẹ̀lé.
Báríjẹ́ ìmúrí yìí bẹ̀.
Ṣùgbọ́n lọ lórí ẹ̀ sámà.
Bàbá wa Ṣéèkì àáfà ńlá ni wọ́n nílùú Ìlọrin.
Tí mo tún kì í ẹ́ káyọ̀ bàbá.
Bàbá wa Ṣéèkì Kọ́dírì Oníkan.
Omi ló ń lò wá lánàá.
Náwó náwó ni wọ́n.
Lánàá mi ní ìrìn
Àìmọye èèyàn tí wọ́n ti ṣe dáadáa fún tí wọ́n ti rán Mọ́kà. Tọ́ ọ bá gbà wọn àáfà tó ní sírùlẹ̀ àsìráyì, àṣírí ń bẹ lọ́wọ́ wọn, bàbá Oníkan. Mo láǹfààní, mo jókòó tì wọ́n bí ẹ̀ẹ̀mejì rí láyé. Wọ́n sì ṣe mí lálejò dáadáa. Ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, ó ti tó bí ọdún 2 àbí 3. Bàbá Oníkànwé yẹn náwó náwó ni wọ́n tí wọ́n máa ń ṣe fónílé, tí wọ́n ṣe fàlejò. Bàbá Oníkànwé yẹn ni wọ́n láwọn ó ràn án ìyá Oníkùránì Mọ́kà.
Ara rẹ̀ ló ń dá adúpẹ́ bá tún lè gba ọ̀tún rẹ̀ sí.
Àgbàfà ni wọ́n.
Kó ló bá dé.
Gbogbo Ìlọrin sì mọ̀ pé èèkàn ni wọ́n.
Àbíkẹ́dé lọ́nà kò
Ni wọ́n ti ń ṣàánú àwọn èèyàn, àáfàá ni wọ́n. Tí n bá fi pèèyàn láàfáà, ó ti mọ̀ pé kò lẹ́jà bákan.
Omi ló ń lò àkọ́bí àmọ̀yé àgbà.
Nígbà tí wọ́n wá láǹfààní tí wọ́n promise ìyá yìí Mọ́kà, Mọ́kà wà ní range of two point something million.
Ní lọ́gbọ̀n oṣù kẹrin àjẹsáyé. Má ní gbàgbé lọ́jọ́ yẹn ti gbà.
Àmọ́ ó tó àkókò tí bàbá fẹ́ràn wọn Mọ́kà, Mọ́kà bá fò fẹ̀rẹ̀.
Ọmọ àná alá.
Mọ́kà ò dúró tòsí.
Ọkọ̀ sọlẹ̀ ha ọmọ làǹkẹ́ aláṣìírí ọ̀rọ̀ tí.
Ọkùn Sùlàìmán Àkànbí.
Mo ṣe ń ṣe máa ṣe bẹ́ẹ̀.
Mo kì í.
Jọkẹ́ ìwà.
Mọ́kà ò dúró lébi ní bèbè 4 million, 3 million.
Mo fi sínú
Mọ́kà wá dúró lẹ́nu gbélé ₦9 million.
Ká má má ṣe ṣọ̀fọ̀ ara wa kájọ dọ́lápẹ́ ó ṣe ń
Wo iye odò tí Mọ́kà fò.
Ìyá mi.
Mọ́kà wá kú omi tó wà, Mọ́kà di 9 million.
Bí èèyàn rẹ̀ ní.
Àkọ́kọ́, a lè bú àfọ́ oníkanwó lọ títí.
Orí ẹ̀wù jẹ́ kápọ̀ náà òun débi omi lómi. Àkọ́bí.
Ẹni tó ṣe ìlérí pé wọ́n ṣe nǹkan fún yàn tó ti wò pé gbà tó wọ́n bá fi ná 3-4 million, Mọ́kà ó ló ṣàtowó tó wò ó fún.
Àwọn
Àmọ́ Mọ́kà wá di 9 million. Ṣé bọ́ bá wá fún ní Mọ́kà 9 million, ṣé yóò tún wá fún 1.5 million? Owó tí kú sí almost 11 million.
Pọ̀ gidi gan kò dẹ̀ ní.
Dákun, bọ́ bá ṣèwọ́ náà, o ò ní wò wípé ẹ jẹ́ ń fún lówó Mọ́kà ohun tó bí wàhálà yìí.
Súnmọ́lẹ̀ o. Adéyànjú akẹ́kọ̀ọ́ mi ti súnmọ́lẹ̀ o. Adéṣínà tó bá dé tán adé ọ̀.
Ó rí pé ọ̀rọ̀ yìí kẹnu.
Òun àpò wọ́n kì í alákọ̀ọ́bí Adéṣínà. Omi ló ń bọ̀.
Ebi ò lè kú bàbá oníkànnù
Mr. Wisdom.
nítorí ẹni tí mo mọ̀ ọlọ́lá tí ń ṣàánú ayé ni.
Àkọ́bí àmọ̀yé àgbà Mr. Wisdom.
Àwíyé tí láǹfààní tí kọrin yìí tó kọrin yìí fún mi lọ́dún tí ó ṣe lọ́ọ̀ṣìn, odidi owó ni bàbá oníkànnù fún pé kó lọ fi ra mọ́tò lọ́dún tá à ń sọ ẹ̀.
Adéṣínà ìdùnnú wa.
Mo mọ bàbá oníkànnù dáadáa, mo mọ̀ yìí pé bùjẹbùdànù ni wọ́n bọ́ bá dibi kátó rẹ̀.
Ìdùnnú ẹni má dẹ́kun lọ́la wa.
Àmọ́ ohun tí Mọ́kà ń sọ lọ́wọ́ báyìí, Mọ́kà ti di 9 million.
Omi ló ń lò ọlá nínú kọ́.
Bọ́ bá dàbí rọ́, ìwọ náà pé àwọn agbèrò Mọ́kà pẹ̀lú ni wọ́n ń gbé Mọ́kà.
Kálukú ayé orí kò ní dá.
Ẹrù yẹn wá wúwo dandandan.
Pọ̀ káwa náà.
Ó sì mọ̀ bàbá tó ṣe wípé èèyàn tí ń jẹun lábẹ́ rẹ̀ pọ̀ jọjọ.
Adéṣínà omi ló ń lò.
Ló fi dàbí wípé aláǹfààní ara á pè àwọn tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún, nítorí bàbá oníkanwó láwọn ò fún wọn lówó, àwọn sì lè fún wọn bíi 2.5 million.
Mr. Wisdom.
Àwọn òwò ni ó wàá kún bàbá oníkanwó lọ́wọ́ tí wọ́n fi rí àǹfààní láti rí Mọ́kà yìí lọ?
Mr. Wisdom.
Bàbá oníkanwó ní àkókò táwọn wà yìí, àwọn ò lè yan dájú 2.5 lọ. Báwọn bá ráwọn èèyàn, àwọn ò kó 2.5 yìí fún ìyá yìí, torí iye tí wọ́n ń gbé Mọ́kà lákòókò táwọn promise wọn Mọ́kà yìí.
Àmọ̀yé àgbà Mr.
Ló fi jẹ́ pé gbogbo àwa tá à ń bú Àlìfùlání náà, ẹja kú wò ó wípé Àlìfùlání ò tí ì gba Mọ́kà, bẹ́ẹ̀ ni ò gbowó Mọ́kà lọ́wọ́ ẹnì kankan.
Oyin kọ́sọ́ tàbí ṣá.
Ló fi dàbí pé apá kan àbánídídá ẹ̀ṣẹ̀ ni.
Àmọ̀yé àgbà.
Mo sì ń bọ̀ níbi ọ̀rọ̀ lé o. Ẹni tó fẹ́ kọ́lé fún ìyá wa Ọlọ́ṣun, mo sì ń bọ̀ níbi ọ̀rọ̀ tiwọn. Àmọ́ ká kọ́kọ́ yanjú ọ̀rọ̀ Mọ́kà tí gbogbo ayé ń sọ wípé níbo ni Mọ́kà ìyá oníkùránì wà. Orí Àlìfùlání ò tí ì gba Mọ́kà. Bàbá wa ṣe kọ́dẹ̀ oníkan nílùú Ìlọrin, àwọn ni wọ́n láǹfààní tí wọ́n sọ pé àwọn fún ìyá yìí ní Mọ́kà, lérògbà pé bí Mọ́kà bá tiẹ̀ wọ́n sí kò lè ju 3 million lọ. Àmọ́ gbogbo wa la gbọ́ bí dọ́là ṣe ń lọ sókè, ó sì mọ̀ pé nǹkan Nàìjíríà, bí nǹkan bá lọ sókè lọ́rọ̀ ajé mọ owó nǹkan mọ rú gọgọ sókè. Bọ́ bá já wálẹ̀, kì í wálẹ̀ bọ̀rọ̀. Rice ò tí ì di 40,000, iPhone ò tí ì wálẹ̀. Àwọn tó bá ra mọ́tò ní ìsìn, wọ́n sọ fún ọ pé mọ́tò ò tí ì wálẹ̀, owó custom duty ti já wálẹ̀, àmọ́ gbogbo nǹkan ò tí ì wálẹ̀. Mọ́kà láàárọ̀ yìí, ìwọ tó o bá fẹ́ lọ Mọ́kà, lọ tọ́jú ₦9 million. Ẹni tí ó sì ráyàn Mọ́kà, dandan ni kó fún lówó kébi ọmọ bá àpá kí ọmọ bá jẹ́ lọ́hùn. Ó ṣe kò ṣe, ó yẹ kí bàbá yìí ọ̀fẹ́ fún wọn bóyá bíi $1,000 bí $500 wípé ẹ̀mú dání ẹnì fẹ́ rà kan. Bá a bá wá jìrọ̀ gbogbo owó yìí pọ̀, owó tí kú sí bí 11 million. Wà bí mi, bàbá yìí ṣe kó kọ́lé sí VGC, Kò sì kọ́lé sàbújá. Òun náà ẹni tó ráàánú Ọlọ́run gbà tóun náà ń ṣàánú àwọn èèyàn. Bóòlù àfáà ṣe fẹ́ lówó tó. Ó wá ní bàbá tí a ń pè ní Sheikh Oníkànwìn yìí, àwọn ni wọ́n wá ń sọ níbi tí ọgọ́rùn-ún ọ̀rọ̀ kú sí pé àsìkò tí Mákà wà yìí, àwọn ò ní agbára ₦9 million. Àwọn fún ìyá oníkùránì, àwọn fún wọn ní 2.5. Wá wò ó, òun ló fi jẹ́ pé béèyàn bá fẹ́ ṣàdéhùn láyé tó wà yìí nìsín, wọjọ́ wájú mọ́ kó o tó ṣàdéhùn. Bàbá oníkọ́wò tí láǹfààní kí wọ́n kó 9 million yìí lẹ̀ fún àwọn agbèrò Mọ́kà. Ohun táwa sọ wá rèé: ṣé kí wọ́n kó owó yìí fún ya oníkùránì ni, àbí àwọn tọ́lọ́hún bá ṣẹ́gi ọlà fún ni wọ́n láǹfààní ni wọ́n kún ya oníkùránì àti bàbá wo oníkànwó lọ́wọ́ láti jẹ́ kí Mọ́kà yìí ṣe é lọ? Ọ̀rọ̀ yìí dàpérò, ó dàpérò. Bá a bá wo bàbá oníkàwé yìí náà, àwọn náà láwọn tí wọ́n ń fìdí tí wọ́n ń jẹun lábẹ́ wọn. Èèyàn mélòó ni bàbá yìí fẹ́ kó 9 million mẹ́ta àbí márùn-ún tí wọ́n rán Mọ́kà lọ́dọọdún wípé ẹ gba 9 9 million kẹ́ ẹ máa lọ Mọ́kà? Ni bàbá yìí fi sọ pé òun ò ní Mọ́kà o, owó lòun lè yànda. Bá a bá wá fẹ́ jẹ́ kí ìyá yìí kínú rẹ̀ ó dùn, tá a bá ráwọn tọ́lọ́hún bá ṣẹ́gi ọlà fún ni wọ́n lè kún bàbá yìí lọ́wọ́ ni Mọ́kà yóò fi ṣe lọ. Nítorí tá a bá rí bẹ́ẹ̀ bọ́ kówó fún yàrá nǹkan Nàìjíríà, kí Mọ́kà tún tó lè padà sí 3 million, 4 million, yóò ṣe díẹ̀ o. Ẹ mọ̀ pé nǹkan Nàìjíríà yìí wálẹ̀ bọ̀rọ̀. Orílẹ̀-èdè tá a wà yìí, bí nǹkan bá fi lọ sókè, tó bá fi wálẹ̀, ah, Nàìjíríà my country. Níbi nǹkan bí ọdún 3 sẹ́yìn, 4 sẹ́yìn, lásìkò corona, Maka was 1.7 million, 1.7. Fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ Maka bẹ̀rẹ̀ sí ní gbéra. Maka lónìí yìí ní ìsìn, odidi owó ni. Ló fi jẹ́ pé ẹ má jà bú wá bàbá tó promise yẹn ní Maka, ẹ sì má jà bú Àlùfùlání tí wọ́n bá wọn gba Maka jáde. Economy àti situation ohun tí Maka ń sọ ni ẹja fi wò ó. Economy àti situation country, bí dọ́là ṣe rise àti bí Mọ́kà ṣe gbówó lórí gangan gan ni ẹja bú o. Ó rí ẹni tó fẹ́ rán Mọ́kà, ó ní 2.5 wà nílẹ̀ tó wọ́n fún ẹni tó fẹ́ lọ Mọ́kà, àmọ́ 9 million, àwọn ò ní agbára rẹ̀. Ìyá wa kan ti comment síbẹ̀ wípé ohun tí ó dájú Ọládìméjì, let them go do more fisabilillah and fulfil their promise. Wọ́n ní kí wọ́n ṣe more fisabilillah. Ó rí ọ̀rọ̀ rẹ̀ fún gbogbo etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀ wípé ẹni tó fẹ́ rán wọn Mọ́kà kò lóun ò rán wọn Mọ́kà, àmọ́ owó Mọ́kà yìí ó gáyàtà. Bí wọ́n bá ní nǹkan gáyàtà, ó gbẹnu sókè púpọ̀. Ó dàbí ẹni tó lóun fẹ́ fún yàn ní mọ́zù níbi nǹkan bí ọdún kan sẹ́yìn. Bọ́ ọ bá débi tán ti ń ta mọ́zù ní ìsìn, 8 million. Mọ́zù tá à ń rà ní 2.5, 3 million tẹ́lẹ̀, ó fò fẹ̀rẹ̀ ó di four, ó fò fẹ̀rẹ̀ ó di six. Bọ́ ọ bá fẹ́ ra mọ́zù 209, 210 tó gbádùn ní ìsìn, ó ní ₦9 million lọ́wọ́ àbí 8.5. Ẹni tó bá láǹfààní tó promise yẹn ní mọ́tò, kí lẹ́ sọ fún báyìí? Ló fi jẹ́ pé ìlérí ní orílẹ̀-èdè yìí àbí kéèyàn máa ṣàdéhùn, ó ní agbára púpọ̀. Láti wá kó 9 million láti lọ fi sanwó Mọ́kà fún yá yìí lọ́dún èmi àti ẹ, ṣé kò lágbára díẹ̀? Kò sì sí bí a bá lọ, dandan ni kí wọ́n fún un ní owó díẹ̀ dání. Ló fi jẹ́ pé ọ̀rọ̀ Mọ́kà yá Ó wà lọ́wọ́ gbogbo mùsùlùmí, ó sì wà lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń jẹ́ sànmọ́rí inú Ìlọrin. Ó wà lọ́wọ́ gbogbo ẹni tó jẹ́ sànmọ́rí inú Ìlọrin, ó sì wà lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n jẹ́ èèkàn nínú Islam. Islam àti ògo Ìlọrin àtàwọn ará Ìlọrin àtàwọn ọmọ Ìlọrin àtàwọn tí wọ́n wà nínú Islam ni wọ́n lè jẹ́ kí Mọ́kà yìí ṣeé ṣe. Tá a bá ráwọn tó lè kún bàbá oníkan oní 100, oláfè million, oní 1 million, orí erítere èjìtere, owó yìí ó pè é tí a yóò sì lè lọ Mọ́kà yìí. Àmọ́ tá a bá fi dá bàbá oníkan lákòókò yìí tí a mọ̀ tanra wa jẹ, Mọ́kà yóò dọdún mi o. Ìyá oníkùránì lójú sì ń tì í wípé gbogbo ayé ti gbọ́ pé òun fẹ́ lọ Mọ́kà. Ọ̀rọ̀ yìí ló jẹ́ rántí ìyá wa kan lọ́dún kan tí wọ́n fẹ́ lọ Mọ́kà, tí wọ́n bọ́ sí ọwọ́ àwọn alágbèédá ní Mọ́kà. Wọ́n bọ́ sọ́wọ́ àwọn alágbèédá, wọ́n já wọn sí Ìkẹjà. Táíwò bá ló sọ mo kí yín. Mọ́ṣáláṣí kan wà ní tẹ́ bá ti lọ airport báyìí lọ́wọ́ òsì báyìí. Wọ́n já wọn ìyá yìí síbẹ̀, wọ́n ti kó àǹkárá sí wọn lọ́rùn. Agbèrò Mọ́kà wọn awáwáwá àárí. Èmi ò rí ibi tí àgbàlagbà ti fọwọ́ sẹ́nu báyìí tí ń jẹ̀ka, ìsì ń jẹ̀ka tútù, ẹ̀jẹ̀ sì ń yọ ńbẹ̀ kù mọ́. Oníṣẹ́ mi ò wá ṣẹ̀sìn ayé. Tọ́ ọ bá rí àgbàlagbà tí Mọ́kà bá mú lẹ́mìí ẹ̀, ọmọ wípé wàhálà wà. Ìyá yìí sì ń sọ, ó ní mo ṣẹ̀sìn ayé, ojú tì mí, àwọn ọ̀tá mi padà rí mi mú. Ọ̀rọ̀ tí mo wà ń bẹ̀ ní tí ẹ ṣe wọ́n ní wọ́n pé èmi wá wò pé bẹ́ẹ̀ yóò ṣe èmi ò ṣe, ló fi jẹ́ pé ẹni tẹ̀mí ẹ̀ bá ti wà níbì kan, ẹ̀mí ìyá ọlọ́sùn ti wà Mọ́kà, ìyá ò sì fẹ́ jẹ́ kọ́tà yọ àwọn. Ọ̀rọ̀ yìí wá kù sọ́wọ́ gbogbo mùsùlùmí, ó kù sọ́wọ́ gbogbo àwọn èèkàn nílùú Ìlọrin, ó kù sọ́wọ́ àwọn ògo Ìlọrin, ó kù sáwọn ẹni tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún. Ẹni tó fẹ́ rán wọn Mọ́kà ní òun kó 2.5 lẹ̀, àmọ́ Mọ́kà ni wọ́n pè 9 million ní bó ọwọ́ wò ní ká fi jẹ ìyẹn bẹ́ẹ̀ àwògedengbe. Ó wá rí bàbá wa onímàálù nílùú Ìbàdàn, bàbá wa onímàálù nílùú Ìbàdàn, àwọn ni wọ́n láwọn kọ́lé fún ìyá oníkùránì. Bàbá onímàálù yìí náà ṣoore ṣoore tí máa ń tọrẹ ni. Àìmọye èèyàn ni wọ́n ti ṣàánú fún, àìmọye èèyàn ni wọ́n ti láǹfààní ni wọ́n ti ṣoore fún. Àwọn náà ní kí ọdún tá à ń wò yìí tó kolẹ̀, àwọn ó parí ilé wọn, àwọn ó sì fi kọ́kọ́rọ́ ilé wọn lọ́wọ́ wípé iṣẹ́ ń lọ lórí ẹ̀. Ọ̀gbọ́ gbogbo wa la mọ̀ bàbá wa aṣíwájú àdínní ilẹ̀ Ìbàdàn onímàálù tí wọ́n ṣe bítàsì báyìí. Àwọn náà ní kọ́dún ìtókolẹ̀ kọ́kọ́rọ́ ilé wọn yọ tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n sì láǹfààní, wọ́n fọlọ́run búra wípé iṣẹ́ ń lọ lórí ẹ̀. Tá a bá tún wọ abala tí bàbá yìí náà, sìmẹ́ǹtì ní òde òní, sìmẹ́ǹtì náà àárín eight point something thousand, 8,000 plus ní sìmẹ́ǹtì náà. Blọ́ọ̀kù síìsì ó dà pé 600, nine ó dà pé 900. Ó rí gbogbo ẹ̀ ní ìsinyìí ó lágbára. Ẹ̀kọ́ tí mo láǹfààní láti kọ́ bí ọ̀rọ̀ Ọ̀yọ́ Ọ̀ṣun ni wípé ó rí gbogbo tí èèyàn bá fẹ́ ṣe kó ṣe lásìkò lọ́rọ̀ orílẹ̀-èdè yìí ń wí. Béèyàn bá ṣe lásìkò yóò padà jẹ̀bi ara rẹ̀, yóò sì jẹ̀bi lọ́wọ́ aráàlú. Àti bàbá oníkánwó àti bàbá onímàálù, àwọn méjèèjì ó wù wọ́n kí wọ́n ṣe é, àmọ́ ohun tí ẹkọ́nọ́mì orílẹ̀-èdè yìí ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí ó lágbára pọ̀.
Ó lágbára pọ̀. Ẹ̀bẹ̀ láwọn àmọ́ láǹfààní láti bẹ gbogbo àwọn tí Ọlọ́run bá ṣẹ́gi ọlà fún nínú Islam wípé ẹ dákun, bó o láṣẹ rí Mọ́kà yá yìí, bó o láàsì ṣe rí ilé rẹ̀. Orí tilé bàbá onímàálù ní kámọ́ wulẹ̀ ṣe wàhálà kásìmọ́jà bàtà lórí ẹ̀. Àmọ́ tí Mọ́kà, tá a bá fẹ́ kí ìyá yìí lọ Mọ́kà yìí lóòótọ́, bàbá oníkanwó lásìkò táwọn fẹ́ràn wọn 2.5 ní Mọ́kà, àwọn kò 2.5 àwọn lẹ̀, àmọ́ Mọ́kà ló ti di 9 million yìí. Orí àwọn àkókò yìí bẹ gbogbo mùsùlùmí tọ́lọ́run bá ṣẹ́gi ọlà fún, àwọn sànmọ́rí nínú Ìlọrin àtàwọn tí wọ́n bá láàánú ìyá yìí lójú, nítorí ìyá yìí òjòjò ń ṣògùn ara ògùn òle. Kí ló fòjòjò pé wọ́n ní lọ Mọ́kà, àwọn òsì rẹ́jẹ̀, àwọn òrómìíra. Láàárín àwọn oníṣẹ̀ṣe, ọ̀rọ̀ yìí ti di pé kò tán. Láàárín ọ̀rẹ́, ó ti di ẹ̀ kò lọ mọ́ àlájà. Bí ọba wa lọ, ó kù sọ́wọ́ gbogbo wa. Orí etí tó bá gbà lọ, ó gbọ́dọ̀ gbà bọ̀. Àti ilé àti Mọ́kà kò tí ì tẹ bàbá wa Àlìfùlání lọ́wọ́. Èyí tó sì jẹ́ ọ̀rọ̀ tó jọmọ́ ọ̀rọ̀ owó, wọ́n ní gbogbo owó tí wọ́n ní káwọn fún wọn làwọn ti kó jíṣẹ́. Orí àǹfà àkókò yìí pé gbogbo àwọn tí Ọlọ́run bá ṣẹ́gi ọlà fún lórí ọ̀rọ̀ Ọ̀yọ́ Ọlọ́ṣun nílùú Ìlọrin wípé Mọ́kà tí wọ́n fẹ́ràn wọn lákòókò náà 2.5 ní Mọ́kà, àmọ́ Mọ́kà nísìn ti di 9 million. Orí dọ́là ń já wálẹ̀, àwọn tí ń gbèrò Mọ́kà ò jáwó Mọ́kà wálẹ̀. Ló fi mọ̀ pé bí olórí bá ń ṣe dáadáa, ẹjá béèrè lọ́wọ́ àwa tá a wà nísàlẹ̀ wípé ṣáwa náà ń gbèrò kó dáa, kí ni ìkúnlọ́wọ́ táwa náà ń ṣe? Àkókò tẹ́ ń pe Mọ́kà 9 million, dọ́là wà ní 1,009, 1,008 ní dọ́là wà gbà náà. Dọ́là ti wá já wálẹ̀ ní ìsìn, dọ́là ti wà ní at the range of 1,150. Mọ́kà ò já wálẹ̀. Orí ẹja bẹ̀rù Ọlọ́run, ká bẹ̀rù ìdájọ́. Ìdájọ́ Ọlọ́run ọba mi ó kànlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Orí omi tí wọ́n láǹfààní tí wọ́n pọn lókè, àwọn kan fìṣó sí, wọ́n ń dùn sàlẹ̀. Orí Mọ́kà ò tí ì sí lọ́wọ́ Àlìfùlání, bẹ́ẹ̀ ni ilé tí wọ́n promise yá kò tí ì sí lọ́wọ́ Àlìfùlání. Ilé wà lọ́wọ́ bàbá wa onímọ̀ọ́lù nílùú Ìbàdàn. Orí Mọ́kà sì wà lọ́wọ́ bàbá wa Kọ́dìr Oníkan. Orí mo ní kí n sáré wá fún wa lábọ̀ ọ̀rọ̀ ni Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Mi ò ní lọ́nà ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, mi ò ní lọ́nà kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayọ̀ àyùbọ̀ lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Àǹfà àkókò yìí bẹ gbogbo ẹ̀yin tọ́lọ́run bá gbàṣẹ igi ọlá fún wípé ẹja kún ìyá ọlọ́sùn lọ́wọ́ ká lè jẹ́ kí wọ́n lọ Mọ́kà náà, nítorí kò sẹ́ni tí ọmọ bá kókò ìṣèlú Mọ́kà ní ìsìn ó ti rú gọ́gọ́. Ọ̀rẹ́ rí bàbá wa rí bóyá state government ló fẹ́ fún wọn míì ni, bàbá sì rí pé àwọn èèyàn ló fẹ́ kún wọn lọ́wọ́ ni. Ó rí bí ayọ̀ ṣe lọ Mọ́kà, ó dọ̀wọ́ gbogbo wa. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín màmá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín àbúrò, ó dàbọ̀.